Ṣe é gbé náà, kò ṣe é gbé, ó ṣe é gbé náà, kò ṣe é gbé, ìbá ṣe é gbé, máa gbé tèmi. Erin kú lóko, àkókè wálé, ẹ̀fọ̀n kú lóko, à ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Láàrin kakú nílé àkókè roko, ojú ẹlẹ́kùn a máa ṣáná, ìrù ẹlẹ́kùn ó ń yòwèrè, etí kan ẹlẹ́kùn méjì abẹ, bá ò rákọ̀ṣù àfẹwùrà gúnyán, bá ò rẹ́lẹ́rẹ́ àmọ́ ṣàná lọ. Tó bá kan ní àkúnlẹ̀ wíjọ́, bí òde kan ní àmọ́ ṣàná lọ, àbájá ó kẹ́kẹ́ ìgbóhùn náà, ó ṣe é gbé náà, ó ṣe é gbé.
Fún yìí náà wọ́n dùn púpọ̀ pé a pè yẹn jẹ́, torí pé ẹja ńlá la gbé lénìí. Àwọn bàbá wa tí ó jẹ́ pé tí a bá dárúkọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa mọ̀ wọ́n nísìnyí, àwọn la rí lórí ètò wa lénìí. Èmi ni ayé kò tán ìkèrèkó ọmọrin àti ọmọ àwòkọ́ ìgbé ni. Èmi ni lájọ̀lá kéèrò ògbóyè ògbóyè gboko, lájọ̀lá jà nílé ògbóyè ìjà lóko. Èmi ọmọ afilékòògùn kẹ̀kẹ́ bọ́tẹ̀jà, lájọ̀lá ọmọ afilékòògùn àgbẹ̀lẹ̀ lẹ́wọ̀n. Lájọ̀lá yìí kóun bá ṣòwò, kóun bá jèrè, yìí kóun bá lówó lọ́wọ́ òun, àmọ́ kóun lájọba nírẹ́mọ. Ẹ jẹ́ ká mọ̀ yín sà. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Lawrence Olúṣẹ́gun Ògúnṣípẹ̀.
Ẹnikẹ́ni tó bá gbọ́ orúkọ yẹn á ti mọ̀ pé ẹni wa kan wà tí wọ́n máa ń pè ní Ògúnṣípẹ̀ lọ́jọ́ ìjọsí lọ́hùn tó máa ń pè ní Madam Ògúnṣípẹ̀, Màmá Àdìtú ní LTV 8 in donkey years ago. Gbogbo wọn mọ̀ baálé wọn nìyí. Ẹ rí i pé mo gbẹ́ja ńlá lénìí. Àkí káàbọ̀ sà. Ọmọ olúwo ní í sà?
Ọmọ Àwà, Ìjẹ̀bú North Local Government.
Ọmọ Àwà.
Ogun State.
Ìyàwó yín kọ́ sà?
Ọmọ olùkọ́ náà ni wá.
Ọmọ olùkọ́ náà ni.
Àwà, Ìjẹ̀bú North Local Government.
Ah, ẹ tẹ́ lọ síta rárá.
Ó ti o.
Iṣẹ́ lẹ ṣe ní ti family. Inú wa dùn bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ, iṣẹ́ wo lẹ máa ń ṣe sà? Iṣẹ́ kí lẹ ń ṣe?
Iṣẹ́ olùkọ́ni ni mo ṣe tí mo fi ṣe fẹ̀yìntì. Ìgbà tí mo fẹ̀yìntì, mo tún wá ṣe iṣẹ́ àlùfáà ní the African Church Nigeria and overseas.
Thank you very much, sir. So omi pé tíṣà ní ó jẹ́ teacher of teachers.
Yes.
Wọ́n máa ń kọrin kan gbà tá a wà kékeré jọ sí ní tíṣà olùkọ́ ayé, tó bá kọ́ mi máa kọ́ mọ̀ ẹ, tíṣà kó àbọ̀, ojoojúmọ́ là ń gbóhùn ẹ. Sà, bẹ́ẹ̀ ṣe jẹ́ tíṣà yẹn sà, tó bá kùn pé ńgbà tí lẹ́yìn àkókò tẹ jẹ́ tíṣà gangan, kẹ́ wá wá sí iléèwé mi, kémi náà jẹ́ tíṣà, kó jẹ́ mi ni mo ń kọ́kàn ní àwọn ọmọ yín, kọ́kọ́ àkókò yẹn ni mo fẹ́ máa nà wọ́n pé wọ́n ṣẹ̀, kó wá ẹ jókòó báyìí, bẹ́ẹ̀ ṣe jókòó yẹn dẹ̀ rí wa, mo ń fún ọ lẹ́gba mẹ́ta mẹ́ta. Gbà tó kan ọmọ yín, ìwọ ọmọ tíṣà ni ẹ, kí n fún lẹ́gba mẹ́rin, kí n yà ń fọ̀ tí ọ̀tún, kí n fọwọ́ sí tó gbá kejì, kí wá tà ń pàkó tàkìtì, kó tún wá fẹ́ sá síta, kí n pé kò ní dáa fún ẹ, ó bà yẹ ẹ, ó bà bàbá ẹ. Kí lẹ ṣe máa fi sà gẹ́gẹ́ bí tíṣà?
Inú mi máa dùn pé ó ní ẹ̀kọ́ tí ọmọ yẹn ní ẹ̀kọ́ tí ọmọ ní ẹ̀, torí ọmọ tí a bá kọ́ ẹ́, ìta ló máa tún kọ́ wa.
That's right. So kò ní dùn yín jù?
Kò ní dùn mí rárá, inú mi máa dùn sí Inú mi máa dùn sí ni.
Rárá ni. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ káàbọ̀ sí ètò wa náà. Inú mi dùn láti pàdé yín báyìí. Inú mi dùn pé ẹ dẹ̀ wà gẹ́gẹ́ bí ètò wa. Ètò wa yìí tá ń pè ní Ìjìnlẹ̀ Ayé Kò Tọ́, ègé mẹ́ta ni. Èdè kìíní, òwe. Ẹ máa pòwe fún ẹ, máa sọ túmọ̀ ẹ̀ bó ṣe yé yín sí. Ìtọ́ ẹ̀bà wa mọ̀ kẹjẹ́ ká mọ̀. Àpò àsọ òwe fún yín, àsọ túmọ̀ ẹ̀. Àwọn aráalé ń gbọ́ wa bá ṣe ń sọ yìí. Ẹnikẹ́ni tó bá fẹ́ mọ̀ wá, kó pè wá sórí fóònù wa, ó wà lórí ìkànnì kìíní wa. Ọ̀rọ̀ tá a máa ń ṣe, nǹkan tá a máa ń ṣe bíbá, à ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, àwa náà tún ń kẹ́kọ̀ọ́ sí i. Tí a bá rí ìta ń sọ náà tó dàbẹ̀ nípa ẹ̀yin náà rí ìtẹ́lẹ̀ sọ pé báyìí ló yẹ kó rí, ẹ fi fún wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ fún wa ní òwe márùn-ún péré.
Òwe kìíní.
Yes.
Kò sí alájọbí mọ́ bí kò sí alájọgbé.
Alájọgbé.
Ó túmọ̀ sí wípé tí ìṣẹ̀lẹ̀, Ọlọ́run jẹ́ kí ìṣẹ̀lẹ̀ rere máa ṣẹlẹ̀ o. Tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, Tó bá jẹ́ pé
Àmín. Ó ní ìdí ẹ lè sọ òyìnbó, wọn lè fòyìnbó sí o.
Ó wà wípé kí ìrànlọ́wọ́ wá, àwọn ìbátan wa, àwọn ẹ̀gbọ́n àbúrò tó wà ní òkèèrè, wọn lè ṣe ìrànlọ́wọ́ fún yàn. Àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wa òun ni ló máa ṣe ìrànlọ́wọ́.
Fún wa ṣe.
Títorí ẹ̀
Kí n tó gbàgbé, àwọn tí mo ń bá sọ̀rọ̀ lé ní, àwọn ní former principal Model College Ìfàkọ̀, Federal Model College ní Ìfàkọ̀, kó tó di pé gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ṣẹ̀ṣẹ̀ hand over fún wa. Lẹ́yìn náà tó tún wá jẹ́ principal fún Lafrograms, bẹ́ẹ̀ ni sà?
Bẹ́ẹ̀ ni.
Fún at some years kó tó di pé wọ́n retire. Ẹ ti rí pé teacher of teachers ni wọ́n. Wọ́n tún teach ní Ìfàkọ̀ African Church Teacher Training College.
Teacher Training College.
Teacher to call. Ó dàbẹ̀ ní pé ìtàgbà bá dé tẹ̀lé bí àgbà ń rè, bóyá lẹ́nu kọ́ wọn lẹ́kọ̀ọ́ lọ́hùn yẹn. Ọlọ́run á fún yín sà, mo ń gbọ́ sà, owó mi.
Òwe kejì. Ibi tó orí bá dání sí là ń gbé.
Ìyájá ní sí
Tó orí bá dání sí là ń gbé. Ó mì wípé ibikíbi tọ́lọ́run bá sọ pé kéèyàn wà, ibi téèyàn bá wà ibẹ̀ ní í ṣe. Èèyàn lè sọ wípé pé òun wà nípò kan wípé máa
Nítorí pé òun wà ní báyìí bẹ́ẹ̀ ló jẹ́ máa ṣe. Kí n tó gbàgbé, kẹ́ tún ronú òwe mi, wọn inú mi dùn láti tún sọ fún àwọn ènìyàn wípé bàbá wa tí a máa ń lé ní tó ń wà lé ní ọjọ́ ti wà lórí wọn gan, wọ́n tún wá retire gẹ́gẹ́ bí tíṣà tán, wọ́n tún wá ń voluntarily ṣiṣẹ́ àlùfáà ní African Church International all over the world kó tó di pé wọ́n wá ti retire. So tá a bá máa pè wọ́n nísìnyí, Venerable L.O. Ogunṣipẹ̀ retired. Ẹ̀ẹ́dẹ́ jẹun retirement náà á pẹ́pẹ́pẹ́. Mo láti tún fi kún fún yín pé bó tilẹ̀ jẹ́ pé bàbá kì í ṣe doctor, kì í ṣe PhD, kì í ṣe professor, ìyàwó wọn tá ń pè ní Màmá Ògúnṣìpẹ̀, Màmá Àdìtú yẹn, she is now a doctorate degree holder in Yorùbá. Bẹ́ẹ̀ ni sà. Ọmọ wọn kan dẹ̀ tún wà nílùú òyìnbó tó jẹ́ pé ìyẹn tẹ̀wá ti gbélé tiwọn kọjá tiwọn nísìnyí, ṣe professor. Ọmọ wọn ni wọ́n kẹ́kọ̀ọ́ náà, wọ́n ṣe ilé ẹ̀kọ́ gangan ní ó ṣe ló yẹ kẹ́kọ̀ọ́ síwájú lé ilé ẹ̀kọ́. Tó tẹ́ bá délé sà, ẹ lọ kọ́ síbẹ̀ sà, ilé ẹ̀kọ́.
Ilé ẹ̀kọ́.
Ẹ jẹ́ kẹ́mi náà fún yín lówe kan: àìfipẹ̀lẹ́pẹ̀lẹ́ kébòsì ni a ò ṣe rí ẹni bá ní jó. Bẹ́ẹ̀ máa ń ronú tí kémi náà máa fi kọ́ ha. Ìtumọ̀ ẹ̀ literally, ó kàn sọ pé àìpéyàn bá fi sùúrù kébòsì kò ní rẹ́ni báwọn jó. Ìbọn sí àwọn pé ìbò sí ìlọ, ìbò sí ìlọ, kó wọn máa lọ sókè díẹ̀ ní kò ní bí ọ̀nà kan máa jọ ìyẹn tó máa jó lọ. Ṣùgbọ́n tí èèyàn bá wọ inú ọjà kan sọ pé ìbò sí o, ọ̀gbọ́n máa dúpẹ́, wọ́n máa sá lọ níbẹ̀ ní abẹ́kọ̀ọ́sà. Ìtumọ̀ ẹni pé tí èèyàn bá fi sùúrù gbé ọ̀rọ̀ kalẹ̀, wọ́n ní "I have not come to bury Caesar but to praise him." At the end of the day, kò bury ẹni. So irú ẹ̀ ní òwe yẹn. Òwe kejì tí mo tún lè fún wọn: òjò ń rọ̀ sà, kò tí ì dá, ẹ sọ pé kò tó tà náà. Ṣé ẹ lè túmọ̀ ẹ̀yà? Òjò ń rọ̀, kò ì dá, ẹni òjò yóò tó tà náà.
Ó túmọ̀ sí wípé tí èèyàn bá ń ṣe nǹkan tí ò bá tí ì parí ẹ̀, ká má sọ wípé kò tí ì pé olúwa ẹ̀ kò ṣe dáadáa, ká má tí ì judge pé kò ṣe dáadáa, ká má tí ì sọ pé kò ṣe dáadáa.
Torí pé ó ṣì ń ṣe lọ́wọ́ ni.
Ó sì ń ṣe lọ́wọ́ ni.
That's right. That is to say wípé irú tíṣà báyìí tẹ̀ jẹ́ apé èèyàn ṣe ń kàwé lọ. Mo ní ọmọ kan ńgbà tó fẹ́ wọ Unilag, ó ní, "Daddy, ń bò lóun fẹ́ kàdé?" Mo ní to professorship. Tó wáyé pé kò bí mi léèrè, ó débẹ̀, kò gba first degree, bóyá ó ṣe dé professor. Àbúrò ẹ̀ kan tó wá ń kàwé lọ, "Ìwọ yìí, ń bò ló fẹ́ kàdé? Ìgbà wo ló fẹ́ kà?" Ó ní, "Ẹ má kánjú, bójò ń rọ̀, kò tí ì dà, ẹ má sọ pé kò tó tà náà, bóyá èmi náà ṣì máa kàdé ibi tí professor." Mo láti tún dúpẹ́ lọ́wọ́ wọn fún nǹkan kan, nítorí pé bàbá tí wọ́n jókòó yìí, ọpẹ́lọpẹ́ wọn lèmi náà fi di product of University of Lagos. Àwọn náà jẹ́ mentor fún mi. In fact, orúkọ wọn wà nínú project mi pé wọ́n ṣe gbẹgbẹ lọ́rọ̀ mi. Mo dúpẹ́ púpọ̀, mo tún dúpẹ́.
Torí a máa máa dúpẹ́ títí ni. Àgbà tí kò kẹ́hùn sọ̀rọ̀ sà, á kẹtàn sáré. Ẹ jẹ́ ká mọ̀ pé àgbà tí kò kẹ́hùn sọ̀rọ̀ á kẹtàn sáré.
Òwe yẹn máa ń pa fún yàn.
That's right.
Máa ń pa. Baálẹ̀ àdúgbò mi, òun ló máa ń sọ wípé ó fi máa ń quote mi, ó máa ń sọ tó bá fẹ́ sọ̀rọ̀ wípé àgbà tó ò bá kẹhùn sọ̀rọ̀ á kẹtàn sáré. Ìyẹn ni wípé àkókò tó yẹ kéèyàn dáhùn sí ọ̀rọ̀, tí ò bá dáhùn sí i, bí egbò ni, tégbò bá wà, téèyàn bá tètè tọ́jú ẹ̀, ó máa fẹ̀, ó máa di Ó máa di.
ńlá. Wọ́n ní ẹni tó máa ga ẹsẹ̀ á tínrín.
Ẹni tó bá máa ga
Ẹni tó máa ga ẹsẹ̀ á tínrín.
Bẹ́ẹ̀ ni.
Ìtumọ̀ yẹn ni wípé tí èèyàn bá máa make ẹ̀ láyé, á ṣe wàhálà púpọ̀. Ó ní láti ṣe wàhálà. Bí èèyàn ò bá ṣe wàhálà, wọ́n ní wàhálà, wàhálà ló ń la ènìyàn. Ìtumọ̀ ènìyàn, ẹni tó máa ga ẹsẹ̀ á tínrín. Kì í ṣe pé literally ẹni tó máa ga tòótọ́ tòótọ́ ẹsẹ̀ máa tínrín.
Ó máa ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́.
Ẹlòmíràn tó ń ga, ṣùgbọ́n ó máa ṣiṣẹ́ kó tó lè rí. Tó wá parí òwe tèmi ni pé ẹni á sunkún lọ bá bàbá, wọ́n ní a kì í bá lẹ́nu igbe. Ẹni á sunkún lọ bá, a kì í bá lẹ́nu igbe. Kí n gbéra nísìn, kí n sọ pé mo fẹ́ lọ yáwó lọ́wọ́ Chief J.O. Tawóṣẹ. Ká pé ọ̀rẹ́ mi ni, pé nígbà tí dọ́dẹ̀ ẹ̀ ní sùúrù máa rówó ìyá. Ṣé àwọn pé mo sunkún lọ bá nìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá. Kí n wá débẹ̀ kò jẹ́ pé ṣe náà dì láṣọ mú pé gbèsè tó jẹ wọ́n kó san. Ẹni à ń sunkún lọ bá, a kì í bá lẹ́nu igbe. Ẹ ká pàtẹ́wọ́ fúnra wa. Òwe tí ẹ ń wá yẹn, àfi kẹ́ ẹ rántí lénìí o.
A máa rántí.
Ègé kejì, àṣà àti ìṣe wa àwa Yorùbá. Ẹ bá wa ṣe àlàyé ètò ìgbéyàwó lọ́jọ́sí, bí wọ́n ṣe ń ṣe ìyàwó lọ́jọ́sí tó yàtọ̀ sí tòde òní.
Tó yàtọ̀ sí tòde òní.
Yes.
Èèyàn ọkùnrin ló máa ń sábà kọjú sí obìnrin pé mo fẹ́ fẹ́ ọ. Ó lè ní ọ̀rẹ́ tó máa sọ fún wípé mo rí obìnrin kan níbi báyìí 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 o, mo fẹ́ kó ta sí i. Àárọ̀ rẹ̀ wá sí i. Ọ̀rẹ́ ẹ̀ á dẹ̀ ṣe ètò bí olúwa ẹ̀ máa ti rí ìyàwó yẹn. So tó bá ríra, á tún yan alárinà tó máa ṣe, tó máa wà láàárín èèyàn ìyàwó àti èèyàn ọkọ, tó máa lọ tó máa bọ̀.
Ọkọ, yes.
Tó bá sọ fún àwọn òbí obìnrin wípé mo fẹ́ fẹ́ ọ, tí àwọn òbí máa gbà.
méjèèjì,
Tó bá dẹ̀ gbà tán, wọ́n á ṣe nǹkan, wọ́n á ṣe ìdáná, wọ́n á ṣe ìdáná. Lẹ́yìn ìdáná, wọ́n á ṣe ìgbéyàwó. Bí a ti ń ṣe ní ayé àtijọ́ nìyẹn.
Ẹ ṣé, máa fi kún. Níjọ́sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí yẹn, ọkùnrin lè á rányàn sóbìnrin pé kó bá ń bá sọ̀rọ̀ tí ò bá lè bá sọ fúnra rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe wí, alárinà máa ń wà. Iṣẹ́ alárinà yẹn dẹ̀ pàtàkì. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa gbé eegun láyé ìsìn, tó pé ká pàdé obìnrin níjọ́ ilé ijó kan tàbí lórí íńtánẹ́ẹ̀tì wọn táwọn wò yìí, ká bá sọ̀rọ̀ kó dẹ̀ dìyàwó. Kò possible ńgbà míì ká mọ gbogbo ìwà ẹ̀. Bí kò jẹ́ pé alárinà tí ẹ sọ yẹn, kálárinà yẹn máa ń shuttle between ilé ìdí ìyàwó àti ìdílé ọkọ. Ibẹ̀ náà ti máa mọ irú àrùn tó wà ní ìdílé ìyàwó tàbí ní ìdílé ọkọ. Ibẹ̀ náà ti máa mọ irú ìwà tó jẹ́ pé kò ṣeé accommodate tó wà ní ìdílé ọkọ tàbí ìdílé ìyàwó. Tí gbogbo ẹ̀ bá wá yanjú tán dáadáa, lẹ́yìn ìgbà tán bá wá fẹ́ ṣèyàwó, tán ṣe mọ̀-mí-mọ̀ ẹ́, tán ṣe ìdáná, tí wọ́n wá lọ ilé ṣègbéyàwó tán. Ǹjẹ́ ẹ rántí àwọn nǹkan kan tí wọ́n ń ṣe ńgbà yẹn kí ìyàwó tó wọlé tí wọn ò ṣe mọ́ nísìn?
Tí wọ́n ń ṣe ní
Tó ń ṣe nígbà yẹn.
Ní ìgbà yẹn?
Yes.
Ok, kí n wo ti ìgbéyàwó ti èmi.
Good example.
Mo rán alárinà sí bàbá ìyàwó mi. So ó dẹ̀ jíṣẹ́, ó wá sọ fún mi wípé wọ́n gbà ó pé
Ká fẹ́ra wa o.
Ká fẹ́ra wa, pé nǹkan báyìí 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 ni màá dẹ̀ mú wá. So mo mú àwọn nǹkan yẹn lọ tí wọ́n fi gbà kó ló di pé a ṣe nǹkan tí wọ́n ń pè ní tí wọ́n ń pè ní traditional wedding.
Ẹ lè sọ yìí, kò sí problem.
Traditional
Now, kò wá tí tàn, kò tí tàn.
So
Lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe ìyàwó, ọ̀yá, mo gbọ́ sà.
lẹ́yìn
Ìjọ ìyàwó, ẹ ṣe ìyàwó.
Àti ìyàwó, then dowry, a gbé dowry lọ, ṣùgbọ́n bàbá ìyàwó mi ó dá dowry padà pé òun ò ta àwọn fún àwọn òbí mi. Then wọ́n dẹ̀ sọ wípé àwọn òbí mi o, àwọn gan-an làwọn fọmọ fún o, wípé ìyá gbọ́dọ̀ jẹ́ ọmọ òun, ọmọ wọn. Then, gbogbo ìlérí yẹn, wọ́n sáré pé mo mú iṣẹ́.
Kò wá tí tàn. Ṣé kí n wá wọn rán yín létí? Ìjọ ìyàwó gangan, nígbà tí màmá máa wọlé, wọ́n ṣan ẹsẹ̀ fún àbí wọ́n ṣan ẹsẹ̀ fún wọn?
Wọ́n ṣe ẹsẹ̀ fún un. Jẹ́ ó tún kù kinní kan, ìyàwó á ní ọmọ ìyàwó tó máa bá Tó máa bá ìyàwó.
Tó máa bá ìyàwó lọ sí ilé. Ńgbà díẹ̀ ṣe ọmọ ìyàwó máa ń wà bẹ́ẹ̀. Ọmọ ìyàwó láwa yìí náà jẹ́ ńgbà tí àwọn kan fẹ́ ìyàwó. Nǹkan tó jẹ́ káwọn àjọmọ̀ ìyàwó ọkùnrin ni pé kò sóbìnrin tí wọ́n lè lò.
Tí wọ́n lè lò lọ́jọ́ fún ọkùnrin.
Now, àwọn obìnrin ilé ló máa ṣan ẹsẹ̀ fún ìyàwó, bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́?
Àwọn obìnrin lè lò.
Inú ọpọ́n ńgbà yẹn lọ́hùn, bóyá ọpọ́n ni wọ́n ń lò. Tó bá ṣan ẹsẹ̀ fún tán, gbogbo àkókò yẹn, ìyàwó bo orí ẹ̀ ni o. Ọkọ nìkan ló mójú ìyàwó.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó ń ṣe gbogbo ceremony, wọn ò rójú ìyàwó, wọn ì tí ì dámọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé wọ́n tẹ̀ wá ṣe ìyàwó níjọ́sí lọ́hùn, àwọn ọkùnrin tún máa ń ṣe kinní kan, wọ́n ó lè mọ ọ̀rẹ́ wọn kan tàbí méjì, wọ́n á lọ sí abúlé ìyàwó tàbí ìlú wọn, wọ́n á lọ lọ́dì, wọ́n á máa ṣeré fúnjọ́ bíi mẹ́ta mẹ́rin. Àwọn èèyàn ìyàwó máa entertain wọn, àwọn ọ̀rẹ́ ìyàwó máa wá máa bá wọn ṣeré. Ṣé wọn kì í tó bá jáyé ìsìn ní ọ̀rẹ́ ìyàwó yẹn ti gbérọ? Wọ́n ti gbérọ. Ẹ túmọ̀ tí wọ́n gbérọ. Ṣùgbọ́n láyé ìgbà yẹn, discipline yẹn wà torí pé kò gbọdọ̀ ṣe kátikàti. Lẹ́yìn ìgbà tí ìyàwó bá wá wọlé sà, odidi ijọ́ 5, ìyàwó yẹn ò ṣì orí ẹ̀.
Kò sí orí, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ sà?
Bẹ́ẹ̀ ni.
Bó wá díjọ́ karùn-ún, bá díjọ́ karùn-ún, wọ́n á wá gbálẹ̀. Tó bá jábúlé ni, wọ́n á wá gbálẹ̀ káàkiri àdúgbò yẹn. Ọ̀rẹ́ ìyàwó, ìyálé ìyàwó, ọ̀rẹ́ ìyàwó, àwọn ìyàwó ìyàwó náà àdúgbò ẹgbẹ́ tó bá gbálẹ̀ tán tó dé, gbogbo yẹn máa mówó wọlé fún ìyàwó. Àwa ṣí orí ìyàwó.
Máa ṣe orí ìyàwó.
Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ sà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún àwa.
Jẹ́ òwe nìyẹn. A kì í dẹ́yẹ, a kì í dákẹ́ ká yí ká sì wí, a kì í wò sùn ká jẹ̀bi, a kì í ríbi lẹ́yìn o. Ẹ̀rí pé òwe ńlá ni.
Òwe ńlá ni.
A kì í dákẹ́ ká sì wí, a kì í
Lẹ́yìn orò.
So a kì í dákẹ́ ká
Ká sì wí.
A kì í dákẹ́ ká sì wí, a kì í ríbi lẹ́yìn o. A kì í dákẹ́ ká sì wí, a kì í wò sùn ká jẹ̀bi, a kì í ríbi lẹ́yìn o.
A kì í wò
A kì í dákẹ́ ká sì wí.
A kì í wò sùn ká jẹ̀bi.
A kì í wò sùn ká jẹ̀bi. A kì í ríbi lẹ́yìn o.
Orò.
O o o o òkè òkè lẹ́yìn o.
Rí ibi Yes, òwe ni. Òwe ńlá ni. Torí pé tí wọ́n bá ń sọ̀rọ̀.
Mo fẹ́ gbé sílẹ̀ títorí ẹ̀ ní ṣe lórí nípa òwe yẹn.
That's right, ó dábẹ́
Òwe yẹn mo fẹ́ kọ́ sọ.
Òótọ́ ọ̀rọ̀ ni, literally ó ti fi hàn. Wọ́n sọ̀rọ̀, àwọn èèyàn ń dá sí. Bóyá ìjà ni wọ́n ń ṣí parí o, bóyá nǹkan kan ni. Òun tó ń dẹ̀ ṣe báyìí. Kò lè ṣì wí.
Lè ṣe.
Torí pé kò dá sí. Ó ti dákẹ́. A kì í wò sùn ká jẹ̀bi. Ọ̀dẹ̀ kì í rojọ́ wúwo kọjá rè. Wọ́n pé bó ṣe ń wò yẹn kò dáa. So a dẹ̀ kì í ṣe kinní lẹ́yìn orò. A kì í
A kì í ríbi lẹ́yìn o.
O, a kì í rí lẹ́yìn o. Ẹ àṣà ìjàpá, ó ní ìjọ tóun ti jágbọ́n o lòun ò tí ní ẹni tó máa bá ń jà mọ́. Wọ́n ní ìjàpá, ìjà wo ló máa dé láti oko òde tó ń lọ olódìgbà tóun bá tẹ́ kóun tó padà.
Ẹ̀túngbọ́n yẹn náà rí ìṣègùn àtọ́jú òwe yẹn, àbùgbà tó òwe yẹn wá.
Ó wà ẹ bẹ́ẹ̀ tí rẹ̀ mi ṣe ro, mo fẹ́ kówé yẹn wọlé.
That's right.
Èmi ṣe ronú nípa òwe yẹn.
Ẹ ṣé gan ni. So ìgbéyàwó níyẹn níjọ́sí lọ́hùn, ó yàtọ̀ sí ìsìn tó jẹ́ pé reception àti ìyàwó àtọkọ wọ́n lọ nìyẹn, wọ́n tẹ̀lé fa wọn onífàájì lẹ̀, ó ti yàtọ̀.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Àṣà yẹn dẹ̀ dáa púpọ̀, ìgbéyàwó yẹn dẹ̀ máa ń lárinrin.
Ẹ ti ìgbé àtijọ́.
Àṣà irun
Àti pé owó tá a ná nísìnyí ó ti pọ̀ jù.
Ó pọ̀ jù, ó pọ̀ jù, àti pé stages ẹ̀ tí wá tún pọ̀ jù láyé ìsìn, ṣùgbọ́n a fi ń compete ní ẹlòmíín fẹ́ bẹ́ẹ̀, à ń dẹ̀ fi à ń kàṣà ní tójú ni pé kí ọkọ àti ìyàwó kan fẹ́ràn ara wọn dalẹ̀, kàn bá kọ́ kàn bá bo.
Bẹ́ẹ̀ ni, kan gbégbé àlàáfíà, kan gbégbé ìtura, ìgbésí ayé wọn kó rọ̀ wọ́n lọ́rùn, kó tù wọ́n lára.
Bẹ́ẹ̀ ni sà. Nípa irun dídì sà, níjọ́sí lọ́wọ́n bá máa wá máa ń di irun oríṣiríṣi. Wọ́n á di ṣùkú, wọ́n á di kòlẹ́sẹ̀, wọ́n á di ajálóṣò, wọ́n á di ìpàkọ́ ẹlẹ́dẹ̀. Ó mú wọn fine, wọ́n beautiful pẹ̀lú ẹ̀. Kí ló dé tí wọn kì í dì mọ́ nísìnyí pé wig attachment, ẹlòmíì kó tó ṣerun tán, wákàtí kan ló wà ní irun.
Owó tó lè
Tó bá tún máa tú, owó dẹ̀ ni, tó bá tún máa wá tú, á tún gbà bí wákàtí kan. Bí ẹni waste time ní lójú tèmi. Kàn dirun yẹn, kàn pàkẹ́ dáadáa, wọ́n á ṣiṣẹ́ ń bi iṣẹ́ wọn smart.
Wọ́n á ṣiṣẹ́. Àkókò tó máa lò níbi Ó pọ̀ jù gan ni.
Ó ti waste time jù. Àṣà ìlà kíkọ, kí ni ìdí ẹ̀ sà? Ìlà kíkọ níjọ́sí.
Ìlà
Àwa tó ń kọlà fún báyìí, kí ni ìdí ẹ̀?
Ìlà kíkọ ó ràn èèyàn lọ́wọ́ láti mọ ibi téèyàn ti wá. Ó ràn èèyàn lọ́wọ́ láti mọ abúlé tàbí Ìlú, ìletò, ìlú tó ti wá, láti mọ̀.
Ìletò.
Then tí lẹ́yìn pé ìlú tàbí ìletò, ilé èèyàn, ilé ibi téèyàn ti wá, Ìdílé ibi téèyàn ti wá, ó tún bá ń fi hàn.
Ìdílé ibi tó ti wá. Ó yẹn túmọ̀ sí gẹ́gẹ́ bí
Pé Ìjẹ̀bú, ìlà Ìjẹ̀bú jẹ́ ìlà mẹ́ta, Ẹ̀gbá Mẹ́ta náà ni, ṣùgbọ́n ó yàtọ̀ sí Ìjẹ̀bú.
mẹ́ta náà ni. Ó yàtọ̀ síra wọn. Ìbàdàn náà yàtọ̀, bẹ́ẹ̀ ni.
Oǹdó, Wọ́n là báyìí, Wọ́n là báyìí.
Ọ̀kan ní báyìí. Ẹ ti ṣe àlàyé kan yẹn, kí n ṣe lákùnrẹ́rẹ́ ni pé ó jẹ́ kí ńgbà ayé ìjọsí, torí wọ́n ń fún àwọn èèyàn lẹ́rú. So tó bá kùn pé gbogbo wọn dà wọ́n lọ, dà wọ́n bọ̀, gbogbo wọn á ń padà wálé bí irú àkókò tó ń ṣẹlẹ̀ ní ìsinyìí yẹn, jẹ́ pé wọ́n lé wọn, ẹlòmíì padà wálé. Ìlà yẹn lolúkàkú fi ń mọ ọmọ tiẹ̀.
Ọmọ tiẹ̀.
Ìkejì dẹ̀ ni pé Ìkejì ni pé ó ń tẹ̀ fún yàn, ó ń fún yàn ní ẹwà.
Lákòókò yìí bẹ́ẹ̀.
Ẹ rí pé Ẹ rí pé èmi fẹ́ràn jù ẹ̀yin lọ, ṣẹ́yìn ò kọ́là?
Ẹwà ojú.
Ẹ rí pé èmi fáyìn jù ẹ̀yin lọ.
Bẹ́ẹ̀.
Okay. Àwọn aṣọ wíwọ̀ wa ń gbà yẹn náà sà, àwọn aṣọ Yorùbá, à ń wọ àwọ̀tẹ́lẹ̀ tí mo wí bẹ́ẹ̀ àbí? Àwọ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
À ń wọ àwọ̀tẹ́lẹ̀ yẹn jẹ́ méjì, singlet àti Drawers.
Ẹ ti ń lẹ̀.
Nígbà yẹn, drawers náà máa ń wọ̀ wọ́n ní drawers. Tí wọ́n bá wọ àwọ̀tẹ́lẹ̀ yẹn tán, à ń wọ, bó bá jẹ́ kẹ̀m̀bẹ̀ náà fẹ́ wọ̀, à ń wọ kẹ̀m̀bẹ̀, wọ́n á wọ dàńṣíkí kẹ̀m̀bẹ̀ tó tóbi, àwa gbé agbádá lé. Tó bá ti jó ní kẹ̀m̀bẹ̀ bẹ́ẹ̀ yẹn, agbádá náà máa gbé lé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òní sọ̀rọ̀ ṣàpárá ni wọ́n máa ń gbé lé. Sẹ́ni kó yàtọ̀ síra wọn?
Ó yàtọ̀.
Àwọn bàbá wa náà ló ń lò jọ, ló ń lò nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ẹ̀gbá, wọ́n ń lò ní Ìjẹ̀bú, wọ́n ń lò ní Ìjẹ̀ṣà, wọ́n ń lò lẹ́kìtì. Ǹjẹ́ mọ̀ àwọn àwọ̀tẹ́lẹ̀ obìnrin níjọ́sí, àwọ̀tẹ́lẹ̀ àwọn obìnrin?
Àwọ̀tẹ́lẹ̀.
Náà ṣe àtijọ́ Dè ní.
Àgbẹ̀kọ́. Ìkọ́mú.
Àgbékọ́, ìkọ̀mú, yes.
Dúrọ́ọ̀sì.
Dúrọ́ọ̀sì, ó sì kù kan.
Pátá.
Ẹ̀rọ pátá, yes. Ọ̀dà kí n tún rán yín létí, tòbí.
Wọ́n tó tòbí.
Wọ́n sọ tòbí. Ìgbà yẹn wọ́n máa fi gbà yẹn sí, wọ́n máa kówó sínú ẹ̀.
Ẹgbẹ́ wọn tó tòbí.
Wọ́n dẹ̀ ló yẹ̀rì.
Wọ́n ló yẹ bẹ́ẹ̀ ni.
Jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. Ah, ẹ kú iṣẹ́ sà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìjìnlẹ̀, ìjìnlẹ̀ gangan. Àwọn ọdẹ ní èèwọ̀ láàrin wọn.
Ọdẹ.
Àwọn ọdẹ ní agbára púpọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀wọ̀n wọ̀ tó dẹ̀ wà láàrin wọn ni pé tí wọ́n bá búra bọ́n ṣe ń búra tòótọ́, Ẹni bá búrèkì tàbí tó bá ṣì nǹkan yẹn ṣe, ìbọn ló máa pa. Wọ́n lè lo ọdẹ àṣìtàbọ̀ àpàṣà ni. Ìbúra Ògún onítàwọn ọlọ́dẹ. Ìbúra Ṣàngó ó le púpọ̀. Torí a gbọ́ pé níjọ́ kan, nígbà kan, some years back, pé ẹnìkan ń búra Ṣàngó ní ìsàlẹ̀ ọjà Agége. Wọ́n nígbà tó máa dé àárín ọjà bí, òjò ti ṣú fẹ́ẹ́rẹ́, àrá dẹ̀ sán sánpa. Ìgbà yẹn, tó bá yẹ pé ìgbà yẹn la ṣe ń lò nísìnyí, gbogbo nǹkan ò ní rí báyìí nítorí wípé ìbẹ̀rù á wà.
Ìbẹ̀rù wà.
Ìbẹ̀rù á wà pé ó dá ìwà búra sí kínní. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tá a ṣe fi ń búra yẹn dẹ̀ ní sùúrù, òun wò wá ràn ni. Ṣùgbọ́n yìí máa dájọ́ létà o, ṣùgbọ́n ó máa ń pẹ́.
Ó máa ń pẹ́.
Ǹjẹ́ ṣàkíyèsí pé tí èèyàn bá ń ronú, tí èèyàn bá ń ronú tó dáa, bóyá ó wà ní kíláàsì, ó fẹ́ mọ nǹkan kan, tàbí ó ń ronú fún nǹkan rere kan, tàbí olú ẹ̀ máa gbórí sókè báyìí. Ǹjẹ́ ẹ máa ń sọ sábẹ́ ẹ gbórí sókè báyìí? Ọlọ́run ò ní jẹ́ ká rórí ìrònú dídórí kodò.
Àmín, àmín.
Tí èèyàn bá ronú dídórí kodò, ìrònú ìbànújẹ́
Ìrònú ìbànújẹ́ ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ ò observe kínní. Irúgbà tẹ́ ń ronú òwe yẹn lẹ́ẹ̀kan, kí lẹ gbórí sókè o?
Òwe,
Ẹ máa ń ronú ibi tí òwe yẹn ti wáyé.
Ó yà mí lẹ́nu tó wẹ̀ sá fún mi tí mo dẹ̀ ń pa.
Ó ṣeré ni àtẹ̀tí gẹ̀ẹ́tẹ̀. Bọ̀ tí èèyàn bá ronú ẹ̀, ìrònú yẹn ò dáa. A ní rí ìrònú ìsàlẹ̀. A gbọ́ wípé láti ìran Abraham títí dé ìran Jésù Kristi, a gbọ́ wípé Bíbélì sọ fún wa pé ìran 42 ni. Bàbá, tí ìjà bá wà láàárín ọkọ àti ìyàwó, tó di pé ìyapa wà, ọkọ àti ìyàwó wọ́n ti bímọ fúnra wọn, ta ló tọ́ sí láti kó àwọn ọmọ sọ́dọ̀?
Ní ilẹ̀ Yorùbá ti wá, ọkọ ló lórí aya. So, òun ló ní ẹ̀tọ́ láti kó ọmọ sọ́dọ̀. Tí wọ́n bá lọ sí kóòtù náà, bí kóòtù máa ń sábà dá ẹjọ́ ni, ó yàtọ̀ sí èyí tó ń ṣẹlẹ̀ ní ìlú ọba nílùú òyìnbó tó ń pè ní Yúróòpù, ó yàtọ̀. Níbẹ̀ yẹn, obìnrin ni wọ́n máa ń sábà fún ní oore ọ̀fẹ́ láti kó àwọn ọmọ. Ní ọ̀dọ̀ wa ńbí, ọkùnrin ni o.
Èwo ló wá dáa jù nínú ẹ̀sìn?
Gẹ́gẹ́ bí òwe ti lọ, òwe Yorùbá ti lọ, ọkọ lolówó
lórí aya.
Lórí aya. So ọkọ ni.
Àwọn kan sọ wípé tí wọ́n bá kó fún ọkọ, kò ní ráyè tọ́ ọmọ yẹn wọ́n, nítorí pé bó bá lọ ibi iṣẹ́, kí ló ṣe fẹ́ ráyè tọ́ ọmọ yẹn? Àwọn kan dẹ̀ tún sọ nípa pé aya náà, òun náà lè máa lọ ibi iṣẹ́, ṣùgbọ́n ó lè lọ lọ́kọ míì tó jẹ́ pé ó lè fa ìfàsẹ́yìn fún ọjọ́ iwájú àwọn ọmọ yẹn. So ó dàbẹ́ ní pé Ọlọ́run kó má sí ìyapa ló dáa jù, bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ sà?
Kó má sí ìyapa ló dáa.
Torí pé ibi tó wù kó wà.
Nítorí pé tí ìyapa bá wà, ọkọ tí ìyàwó bá lọ fẹ́, ó lè ṣàìfẹ́ràn àwọn ọmọ tó kó dọ̀dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ká gbàdúrà pé kó má sí ìyapa.
Laxity àwa Kó má fi kìtà rárá. Tó bá dẹ̀ jẹ́ pé bàbá náà ló kó ọmọ sọ́dọ̀, ìyàwó tóun náà bá tún fẹ́, ó lè máa dẹ́yẹ sáwọn ọmọ yẹn. So Ọlọ́run ò ní jẹ́ ká rí ìyapa.
Àmín, ìyapa ò ní sí láàárín.
Mo mọ̀ pé ẹ mọ eléyìí dáadáa torí pé ìgbà tí ẹ ti ń bá bọ̀ ní ó tó jọ́ mẹ́ta. Music tá ń play nísìnyí, eré, ijó, orin, ìlù, nǹkan kan. Ǹjẹ́ ẹ mọ èyí tó bẹ̀rẹ̀ rárá? Èyí tó kọ́kọ́ bẹ̀rẹ̀?
Èyí tó kọ́kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Àgídìgbo la fi bẹ̀rẹ̀.
Bàbá, ẹ kọ́kọ́ pàtẹ́wọ́ fúnra yín náà. Ẹ kọ́kọ́ pàtẹ́wọ́ fúnra yín náà. Ẹ get ẹ̀ gan ni. Àgídìgbo.
Torí èmi náà lu àgídìgbo. Mo lu àgídìgbo.
That's right. Pẹ̀lú mambo.
Pẹ̀lú mambo.
Mambo tẹ̀lé.
Mambo, mambo,
mambo, mambo, mambo, mambo. Àwẹ̀ mambo. Mambo, mambo. Títò mambo. Títò ma, ma, ma. Tèmi dọ́wọ́ rẹ. Tèmi dọ́wọ́ rẹ. Tèmi dọ́wọ́ rẹ. Jèhófà, Jèhófà. Ẹ ṣe. Ń bò wá kúrò lórí àgídìgbo àti mambo yẹn, ó kọjá sórí
Sórí gìtá.
Kí ló wá ń play lákòókò gìtá yẹn?
Torí Sunny Adé.
Kò tí kàn wọ́n.
Kò tí kàn wọ́n. Àgídìgbo.
Wọ́n mọ̀ pé ẹ mọ̀.
Aago.
Yes.
Aago, ṣẹ̀kẹ̀rẹ̀.
Yes, gbogbo àwọn irinṣẹ́ nìyẹn. Kí lorúkọ irú orin àkókò orin ìgbà yẹn?
Bàtà.
Rárá. Jẹ́ kí n já yín sí díẹ̀. Bọ́ sórí high life.
High life, high life, high life.
Ẹ gbọ́dọ̀ gbàgbé àwọn Ọláìyá.
High life, Ọláìyá, bẹ́ẹ̀.
Òyìnbó.
Ọláìyá.
Ọláìyá, Victor Uwaifo.
Victor Uwaifo.
Gbogbo àwọn wọ̀nyẹn.
Tó di pé àwọn òbí dé, Ebenezer Obey dé.
àwọn òbí. Sunny Adé, wọ́n wọ̀ pẹ̀lú jújù. Èwo ló wá parí ẹ̀ nísìnyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí?
Jump, jump, jump.
Ó pè ní hip hop, hip hop ló pè ní Tẹ̀yìn wa hip hop.
hip hop. Hip hop, hip hop ní jump, hip hop.
Ẹ kú iṣẹ́ náà sà.
Okay, sir.
Ó kù kan kí n bí ilé kí n bá yín sọ kó tó di pé a pa sókun. Odò Ògùn tí a ń pè lódò Ògùn, odò Ògùn, níbo lẹ́mọ̀ tó ti ṣàn wá?
Oyè. Odò.
Bàbá mi kanlẹ̀. Àwọn èèyàn ò tètè fura, wọn ò mọ̀ á pé odò Ògùn, odò Ògùn Ẹ̀gbá ni.
Odò Ògùn. Source of Odò Ògùn.
Wọ́n fún yín láàyè díẹ̀.
Omi láfẹ́, odò láfẹ́ wá lábẹ́òkúta.
Àbí ó kọjá bẹ̀ ni?
Niger. Tributary, distributary to Niger River.
Ó wá sí Niger bí lẹ́kọ̀ọ́ ní.
Mímọ́.
Ok. Ó wá láti ìlú kan tí wọ́n ń pè ní Àṣìpa.
Àṣìpa. Àṣìpa.
Àṣìpa yẹn jẹ́ odò yẹn ní Kwara. Kwara lodò yẹn wà.
Kwara State.
Ó wá ṣàn kọjá ní Ọ̀yọ́ State. Ó kọjá lérí Ògbómọ̀ṣọ́. Ó wá jáde. Ó wá wọ Ògùn. Ẹ̀yìn Àṣìpa ló ti ń bọ̀.
Àṣìpa.
Wọ́n ní odò kékeré ni.
Láti Kwara State.
Láti Àṣìpa yẹn, láti Kwara State. Ibẹ̀ ló ti ṣàn wá.
Láti Kwara State.
Ibẹ̀ ni orísun odò yẹn wọ́n ti wá.
Àṣìpa.
Ṣé àwọn odò omi ńgbà tó bá bẹ̀rẹ̀, ó lè má tóbi.
Bẹ́ẹ̀ni.
Ó wá máa á bẹ̀ sí ṣàn lọ, á bẹ̀ sí fẹ̀. Possibility tó túbà máa ń mú mi fẹ̀ ni pé ààyè tó ń gbà lọ, a máa jẹ iyẹ̀pẹ̀ bí a máa jẹ bí a dẹ̀ máa fẹ̀ lọ. Ibẹ̀ lodò yẹn ti wá. Ẹ ṣe, ẹ kú, ẹ pàtẹ́wọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Òwe mi yẹn o, kẹ́ni ò tiẹ̀ o. A kì í dákẹ́ ká sì wí, a kì í rófin ká jẹ̀bi, a kì í ríbi lẹ́yìn o.
Bẹ́ẹ̀ni, àmọ́ tí kò ẹ sọ, a fẹ́ ṣe ìdánwò fún yín torí pé tíṣà lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ máa ń ṣe ìdánwò fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ ṣe ìdánwò fún ọmọ school yín.
Fáwọn ọmọ wa.
Ẹ̀yin náà ti dọmọ school mi lẹ́nu. Ẹ sọ ọ̀rọ̀ Yorùbá 10 tí í bẹ̀rẹ̀.
I.
I, A, E, I, O, U ni o, kì í ṣe I English o. I.
Ìjọ.
Ẹ́?
Ilé.
Ìjọ.
Ilé.
Ilé.
Ìlú.
Ìlú.
Ìlò.
Ìlò.
Ìlọsíwájú.
Ìlọsíwájú. Di márùn-ún.
Ìkẹyìn.
Ìkẹyìn, ó di mẹ́fà.
Ìgbẹ̀yìn.
Ìgbẹ̀yìn, ó di méje.
Ìletò.
Ìletò, ó di Ìlọ́ràá, ó di mẹ́sàn-án.
Ìlọ́ràá. Ìlúgbìn.
Ìlú náà nìyẹn.
Ìlúṣìn, ìlúṣìn, ìlúṣìn.
Ẹ pàtẹ́wọ́ fún ẹ, ẹ gbà. Ẹ̀yin nígbà tí ẹ gba 10 upon 10, ó dẹ̀ kẹ́ gba ẹ̀bùn. Torí ìjọsí lọ́hùn tí èèyàn bá, nígbà tí ìwé ṣì wà dáadáa, tọ́mọ bá first, ó dàbí ẹni pé wọ́n máa ń gba ẹ̀bùn.
Ó máa ń gba ẹ̀bùn ẹ̀.
Torí náà, ẹ̀bùn wà yìí. Afẹ́kẹ́ lè fi máa rántí àsìkò tí ẹ wá sọ́dọ̀ wa. Ẹ̀bùn wa náà, ẹ gbà, ẹ jẹ́ gbé sí ẹ bá ṣe fẹ́ látọ̀dọ̀ Ìjìnlẹ̀ Ayé Kò Tọ́.
Ìjìnlẹ̀ Ayé Kò Tọ́. Ẹ ṣeun o, a dúpẹ́ o.
Ètò yìí yóò máa tẹ̀síwájú o.
Àmín.
Yóò máa tẹ̀síwájú o.
Àmín.
Yóò máa tẹ̀síwájú o. Mo dẹ̀ gbàdúrà wípé iléeṣẹ́ tí ó máa ṣe àtìlẹ́yìn fún ètò yìí, kọ́lọ́run Olódùmarè kó tètè jẹ́ kó wá.
Àmín, àmín, àmín.
Kó wá.
Àmín sà.
Nítorí pé a fẹ́ kí ètò yìí kó gbilẹ̀, kó jẹ́ pé gbogbo orílẹ̀-èdè ló máa gbọ́.
Àmín sà. Àmín, àmín.
Olúwa ṣèrànlọ́wọ́ o.
Àmín sà.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Ẹ ṣé pọ̀ sà. Thank you very much, sir. Ẹ ṣé pọ̀.
Okay, sir.